Dàbí ìfẹ́ ọkàn mi.
Ṣé mo sọ fún ẹ pé mo ń lọ sóṣòdì ni àbí mo rán ẹ lọ sóṣòdì? Gbé fóònù fún ìyàwó mi.
You're the reason I live.
Ẹ fẹ́rẹ̀ epo.
Torí ọ̀la.
Mo gbọ́ tẹ́ ẹ̀ sọ pé kó má trust ọkọ. Ṣé ẹ trust ọkọ?
Ẹ stop it now.
Are you crazy? Máa make sure pé mo yọ ọdún salary this time around. Are you mad?
Ọkùnrin ejò ni wọ́n wọ̀n ṣe nùnú fún, kò sí nǹkan tó sàn lára wọn. Stop trusting men. Stop.
See, some couple are not relevant and some couple are stupid idiots.
Àpùtòjòwù ni Ádámọ̀ jẹ lọ́wọ́ Éfà tàbí ẹ̀dọ̀wọ̀ di èmi dọ̀là yìí.
Ṣé animal ló mo train máa nù ẹ o, mo kó ẹ̀ṣẹ̀ gidi máa nù ẹ.
Ló kí ló ti rọ̀bà yìí ẹ̀jẹ̀ náà?
Ọ̀gá bí èmi lọ́dọ̀ ìgbẹ́ ìgbẹ́ jìnnà o, ẹ wá sọ pé kí n lọ sí ìkàlẹ̀, kí n lọ wá kúkúrú kúkúrú kẹ̀, mo ní mo ti fẹ́ rí kúkúrú ilé ajé ni ẹ ti máa rí kúkúrú àbí kí n lọ kálẹ̀.
Ó dàbí pé wọ́n ti parí part one. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ part two ni.